Àwọn comment like Bukola ó máa padà wá, ó máa ṣe gbá kan, ó máa gba Kwara padà. Nǹkan tẹ́ ń wish ni. And I've said it severally on this platform that lóṣèlú kì í ṣe bó ṣe fẹ́ kó rí ló máa ń rí ńgbà míì, but bó ṣe máa rí ló máa rí. Ìwọ ló máa align ara ẹ pẹ̀lú bó ṣe máa rí. So stop living your own delusion kind of things. That is why tá bá ti sọ̀rọ̀ kan mí báyìí, wọ́n á ní àkó mo ṣèlú, because we are not speaking to favour your biases. I understand that. The biggest mistake tí Bukola ṣe was to leave APC and return to PDP. Ní twenty ṣe 2018 kan ló kúrò PDP, APC tó lọ sí twenty tó lọ ahead of 2019 election. That was his biggest political mistake. I've said it here. You don't move anyhow. Ó máa weaken èèyàn ni. Even though the presidency, the APC, the Asiwaju, everybody was giving you problem because of nǹkan tó ṣẹlẹ̀, how you became Senate president and everything. Stay back in the party and fight it out. The moment tó bá fi ẹgbẹ́ ńlẹ̀ tó bọ́ síta, ó máa ń dàbẹ́ ni pé bófà tí ó cover bullet tí wọ́n fi ń yìn ẹ́, ìwọ fúnra lára ẹ ti fọwọ́ ara ẹ, ó ti fi yọ kúrò. You will now be exposed for external bullets. Ó máa easy fún wọn láti máa fire. But ká ló ìwà nínú ẹgbẹ́, gbogbo structure ẹ̀ yìí máa wà wáyé máa bá. In fact, tó o bá ní a very strong intelligence that àwọn Oshiomhole ò ní fún your preferred candidate ní ticket, lẹ́ assume pé yes, ó ti pé pẹ̀lú gbogbo ṣe ń rí i o, ìkan tí wọ́n ṣe fún Amosun ní Kwara, àmì ní Ogun, they are likely gonna do it, pé the same thing ló máa fẹ́ ṣẹlẹ̀, pé gbogbo yín máa wà ní same category, àwọn preferred candidate yóò ní ticket, all those kind of things. You're supposed to still stay back and fight it out because you are a strong person, Senate president. Political arrogance òun ló máa ń jẹ́ kẹ́lòmíì rò pé òun kò lè jí láàárọ̀ là kó ń fẹgbẹ́ kan lẹ̀, kó ń lọ sí ẹgbẹ́ mi, kó ń dẹ̀ win election. Overrating òun ló máa ń jẹ́ kẹ́ máa rò pé I will just leave APC and go to PDP because my name is so so thing, I'm popular, people like me, and your popularity will just turn to electoral victory overnight. It doesn't work like that. Ẹ wọ àwọn boys tó fi Démọ́lá ńlẹ̀ lọ́sùn, gbogbo wọn move sí APC, big big names, Fádáhùnsí, Ọ̀kẹ́, gbogbo wọn, believing that yes, pé àwọn ló wà nídìí ọ̀rọ̀ Démọ́lá tó fi ń ké. How far? Èmi ò mọ irú game tí Bukola fẹ́ play, kò lè padà wá mọ́ because àwọn tó máa ń di ọ̀rẹ́ ò tí fi ń lẹ̀. Gbogbo èyí tó ń fi ticket tó fi ń bẹ àwọn èèyàn pé kán máa bọ̀, wọ́n á fún wọn, wọ́n á jẹ, ó kàn fẹ́ try luck ẹ̀ ni. He shouldn't have left APC and returned to PDP. The moment tó fi APC lẹ̀ tó padà sí PDP yẹn, same ẹ̀yin tí ẹ tún fẹ́ fi APC lẹ̀ tẹ́ fẹ́ padà sí PDP, ẹ máa join category yẹn. Thank God for Bukola. To me, he have reached the peak of his political career. Every other thing is just relevancy. I don't think he can be president anymore. Based on àwọn kan tó wà on ground, tó bá lóun fẹ́ contest presidency in 2031, I don't think people from the north ò rí ráwọn Kwara yẹn like not in the recess of the north. Ọkọ̀ fi yín kàbò ni. So giving Saraki a presidential ticket from any other, for any political party, mi rò bí ó lè fly.
Mi ò really fly, but for political relevancy, kò yẹ kó fi APC lẹ̀ lọ sí PDP. So ẹ̀yin tẹ́ ẹ tó fẹ́ fi APC lẹ̀, tẹ́ ẹ rò pé you have big name, you are not as big as Bukola in Kwara. Ṣé ẹ lórúkọ tí Bukola ní ni? I think in the history of Kwara is the biggest politician Kwara have ever produced. I may be wrong. Greater than his own father. But he made mistake by jumping around from PDP to APC. Gbogbo àwọn ọmọ tó ní ní PDP kọ́ ló tẹ̀lé ẹ lọ sí APC. From APC back to PDP. Gbogbo àwọn ọmọ tó kó lọ sí APC kọ́ ló dá àwọn, gbogbo wọn kọ́ ló tẹ̀lé padà sí PDP. The same thing will happen to you, whether you are Yeye Seriki, whether you are Bolarinwa, whether you are Mustapha, no matter who you think you are. Gbogbo àwọn ọmọ tó ń tẹ̀lé ẹ̀ ń sìn tó bá fẹ́ lọ, gbogbo nǹkan ló máa tẹ̀lé ẹ̀. They will stay back in ruling party thinking that wọ́n máa rí kan jẹ́ ń bẹ̀ and your own structure is weaker. Ẹ máa ro kíní kẹ́ tó move. Gbogbo wọn ṣe máa ń hail yín, ẹ máa ó dà pé kíní ẹ máa ń kó sí yín lórí. Ó máa ń kó sí yín lórí, kò kí ń jẹ́ kẹ́ ẹ ríran mọ́, ó máa ń block views yín, political view, ẹ̀ ní rí anything mọ́. So you now be feel ó dàbí àwọn ọmọ tó máa ń fagbó ni, wọ́n á ti fagbó, in fact trailer máa dàbí, ó máa dàbí kẹ̀kẹ́ napep lójú wọn ni. Bó ṣe máa ń ṣe àwọn olóṣèlú mi nìyẹn. So I don't see Bukola taking over Kwara again. I don't see it. Mi ò mọ èèyàn mélòó tó fẹ́ promise ní ticket tó fẹ́ wá. I don't see that happening. But ẹ̀yin supporters ẹ̀, of course, nǹkan tẹ̀ ń wá nìyẹn. But to some of us, we don't have personal issue with Bukola. I don't have personal issue with him. So, but based on our political calculation, that nǹkan tá à ń rí là ń sọ. Thank you very much.